Adúpẹ́ o, ọmọ Yorùbá. Àríyọrí o, Ọlọ́run mi, ṣùgbọ́n à ń feel rẹ̀. A ò rí wà ṣe pé ó dẹ̀ dùn mí pé mi mo rí kọ. Ariwo ayọ̀ ti sọ nílẹ̀ Yorùbá, ìdùnnú ti ṣubú lu ayọ̀. Ọmọ Yorùbá, a kú oríire. Kábíyèsí Elédùmarè. Ẹ tí gbọ́, bóyá ẹ̀yin ò tí gbọ́, ẹ ṣe sùúrù, ẹ máa gbọ́ nísìn. Ọmọ Yorùbá, ẹ já bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire ní comment section. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ congratulation, congratulation, congratulation. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kíra wa kú oríire, torí pé kí ni? Oríire ọ̀hún ti dé báyìí. Ṣé mi sọ fún yín, mo náà máa gbòmìnira. Kò yí sí. Ọmọ ọdún mélòó ni mí kí wọ́n á fi gbogbo nǹkan tí mò ń ṣe lẹ̀, kí n máa fojoojúmọ́ pariwo pé Yorùbá nation, Yorùbá nation? Ó jẹ́ kẹ́ mọ̀ wípé alágbẹ̀dẹ tó ń lu orin, ó ní ohun tó fẹ́ yọ níbẹ̀. Now, àṣẹ ti wá láti Israel o. Bóyá ẹ ti gbọ́, bóyá ẹ ti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ní ẹ tí wàá yẹ kó sọ síta, ó ti wà níta gbangba. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ṣé mọ̀ pé Shettima ó lọ sí òun lọ́wọ́ lọ sí United Nations? Kábíyèsí Elédùmarè, òun lọ́wọ́ lọ. Ó support pé kí Palestine kó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó support pé kí Palestine kó dá dúró. Ǹjẹ́ àwọn tó wá ṣẹlẹ̀? UK náà support, Canada náà support, a lot of countries support. Ǹjẹ́ wọ́n mọ ibi tí Israel wá bá yọ sí Nàìjíríà, síjọba bá Nàìjíríà sí? Allegedly, ẹ máa fi tí yín gbọ́, máa play ẹ̀ fún yín. Kábíyèsí Elédùmarè. Ah! Yorùbá ní apẹ́jẹ kì í jẹ̀bàjẹ́, apẹ́jẹ kì í jẹ̀bàjẹ́. Mo sọ fún yín, mo ní àwọn bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó bàbá dámì, ẹ máa pé ẹjọ́ mẹ́ta yìí, ẹ rí bàbá Akíntóyè, ẹ ò ṣe kankan. Bàbá ò ṣàìsàn kankan, ò ṣe wọn, àlàáfíà ló wà. Bàbá kan bá wa wọ́n lọ káàkiri from one place to another. Yes, lórí ọ̀rọ̀ bí Yorùbá nation yìí ṣe máa tètè bọ́ sí náà ni. Àwa dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti ń déṣẹ́ wọn ládé. Bàbá ò tí fi báyìí báyìí bọ́ sí lọ káàkiri, wọ́n ti visit more than 60 something countries. Gbogbo ẹnu ni mo lè fi sọ, wọ́n ń lọ káàkiri lórí bí òmùkọ́ ṣe máa jógbe kó àwọn kan á tún máa sọ pé máa ń sọ àṣírí kan lélẹ́yìí. Eégún tó bá ti bọ́ síta ti kúrò ní àìwò ó, oòrò tó bá ti bọ́ta lọ́sàn gbọ̀ngàn tàbí rọ̀lẹ́ àbáàárọ̀, ó ti kúrò ní àìwò. Kódà ẹni tó fún wa ní confirmation ẹ̀, mo máa play ohun ẹ̀ fún yín nísìnyí tẹ́ máa gbọ́. Israel sọ fún UK pé tẹ́ bá sọ pé kí Palestine dá dúró, àwọn máa make sure wípé gbogbo country tó fẹ́ lọ láfíríkà, àwọn máa make sure pé àwọn tí wọ́n lẹ́yìn. Wọ́n bẹ̀rẹ̀ látòrí Biafra, wọ́n dárúkọ Yorùbá nation. Kódà àwa tiẹ̀ rò pé bí ọ̀nà méjì àbí mẹ́ta, country bíi mẹ́fà ló máa jáde nù Nàìjíríà. Ẹ lọ kọ sílẹ̀ náà, kó má dàbí pé ẹjọ́ mi wá pọ̀ jù. Ẹ jẹ́ sáré play àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún yín tó back ẹ̀ up kó tó di pé àwa bọ́ sójú àgbà mi. Nǹkan méjì ni mo mú wá. Ẹ pé mo sáré ṣe kúkúǹkù torí pé ẹ̀yin ìyá àtọ̀wá mi tẹ máa ń wò mí, ẹ ti máa ń complain jù, fídíò ẹ ti ń gbòòyò kọ̀ọ̀kan. So èmi náà gbọ́dọ̀ sí kí ni kí n wo ọmọlúàbí now. Ẹ ká jọ tẹ́ etí wa, ẹ má jà fi tọ̀tẹ̀ gbọ́ o.
If the support of a Palestinian state is in the right direction, so the support of a Biafra state is also in the right direction. I repeat, if the Nigerian government will support a Palestinian state in Israel, the same Nigerian government should also support a Biafra state in Nigeria or Yoruba nation. If Shettima, federal government officials are going to the United Nations Assembly to support a Palestinian state, they should not forget to also support the Biafrans and the Oduduwa nation.
Ẹgbẹ́ abẹ́gbọ̀.
We cannot be hypocrites.
Odùduwà nation. Ẹ ṣe ẹ wò mí tí play ẹ̀tọ́ kí lẹ gbọ́ bẹ̀ yẹn. Israel sọ wípé tí Nàìjíríà tẹ bá lè support Palestine, dájúdájú Ẹ gbọ́dọ̀ fi Yorùbá lẹ́kọ̀ọ́ máa lọ. Ẹ tí gbọ́ nǹkan kan, ẹ gbọ́dọ̀ fi Ìgbò sílẹ̀ kọ́ máa lọ. Ó tán. Ọlọ́run sọ ọ́, ó ní tí àwa èèyàn tá a bá kọ̀, tá a bá yin òun, òun máa òkúta lásán lásán, òun á gbé dìde, á máa yin òun. Ẹ wo àdúgbò àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá ti bẹ̀ látijọ́ yìí, wọ́n ṣe bẹ nípa àwọn ògbọ́. Olóyè Sunday Igboho pariwo, Bàbá Akíntóyè pariwo, Kóìkí Media pariwo, Bàbá Olúṣọlá Ọba tí wọ́n pariwo, Yèyé Dára pariwo, èmi ọmọ yìí máa bí tìrì mo pariwo, Bàbá Èkìtì pariwo, everybody pariwo. Gbogbo ariwo tá à ń pa, ẹni afẹ́dàlúrú ni, jàǹdùkú ni wá, kíníkan kìnìkan, igbá kan àwo kan, kò sí ohun tí wọ́n sọ tán sí wa. Nísìnyí wọn kọ́ ọ̀gá ọ̀gá ṣe mọ̀ pé Israel, ohun tí Israel bá ti náwó sí, Amẹ́ríkà ti náwó sí. Mo lè sọ̀rọ̀ kan fún yín ní the last time, but àwọn tó jẹ́ olóyè ọlọ́gbọ́n, most of them, wọ́n pè mí padà pé Mass B, ah, kò káre pé èyí làwọn gbà pé Mass B TV yìí, ó mọ ohun tó ń ṣe. Táwọn kan bá máa sọ ẹ propaganda ẹ ti pọ̀ jù, kìnìkan kìnìkan, ìròyìn ẹlẹ́jẹ̀ ẹ ti pọ̀. Eléyìí ò kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀, eléyìí ò dẹ̀ kì í ṣe àṣírí. Ohun tó wà ní public space ni, ohun tó wà ní public domain anybody lè rí ní. Tó kọ̀ jẹ́ pé Mass B ló kọ́kọ́ rí kẹ́yìn tó rí ni. That's it. Ọmọ Yorùbá, ẹ lọ di ẹrù yín sí. Mo sọ ọkọ fún yín, mo sọ ọkọ ní about 3 weeks, 2 weeks ago, mo ní ẹ lọ máa di ẹrù yín sílẹ̀. Nígbà táwọn kan máa gbọ́rọ̀ yẹn, wọn ò gbọ́rọ̀ yẹn yé. Kò dẹ́ ṣe pé wọn ò gbọ́ yé, torí pé wọ́n jẹ́yàn burúkú. Ohun tí ò bá ti wá látọ̀dọ̀ wọn, irọ́ ni. Ẹni tí wọ́n bá ti lè control, irọ́ ló ń pa. Ẹni tí ò bá ti fi wọ́n mí, irọ́ ló ń pa. Ẹni tí ó bá ti gbà kọ́ fi mọ́tò wọn gbé, irọ́ ló ń pa. Mo sọ fún yín, èmi ọmọ yín Mass B TV, ẹ fọkàn yín balẹ̀. Kí lẹ tí wàá gbọ́? Ẹ tí gbọ́ ẹ tí gbọ́ nǹkan kan, ẹ sì máa gbọ́ débi tẹ́ ìgbọ́ máa ní gbọ́. Èmi ń ẹ pé mo jáde níjẹta, mo wá sọ fáwọn ọmọ Yorùbá pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílẹ̀ Haúsá, ẹ máa bọ̀ lé. Àwọn Haúsá ti pàṣẹ ní ọ̀tọ̀, ti declare ogun ní bí i 4 to 5 days ago now. Ẹ̀yin dábàá tí wo fídíò yẹn, ẹ lọ sórí channel mi, kẹ́ lọ wò Mass B TV, ẹ lọ wò. Àwọn Haúsá ti ní kí gbogbo àwọn ọmọ àwọn máa bọ̀ lé o, kí gbogbo ẹbí àwọn máa bọ̀ lé o. Wọ́n sọ náà, newspaper gbé, everything gbé, official page wọn, Arewa Republic, òun ló fi sọ jáde. Àgbàlagbà àgbàgbà ilẹ̀ Yorùbá kankan ò sọ pẹ́kẹ́. Mo pe olúwa mi, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, bàbá ọ ní àwọn ti gbọ́ kébè kan tó gbọ́, kódà kí pépà tó gbọ́ àṣẹ mo ní àbí olúwa mi ẹ bọ̀ pàwọ́ ọ ní òkè. Ọmọ Yorùbá, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé iṣẹ́ olóyè Sunday Ìgbòho já sásán. Èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ bàbá Akíntóyè kò já sásán. Mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wàhálà mi, ìlàkàkà mi, àìsùn mi, ìfẹ́bípanú soríṣiríṣi pé kí ilẹ̀ Yorùbá lè bọ́ sí i, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò já sásán. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ Mass B TV. Èmi kọ́ mọ̀ ọmọ yín lè ẹ kọ̀ tèmi síwájú ni. Ẹ̀yin olólùfẹ́ Mass B TV gbọ́ngàn lè jẹ́ Mass B TV. Lágbára Ọlọ́run, kò ní sun yín, kò ní rẹ́yìn. Ọmọ Yorùbá, a kú oríire. Sẹ́yìn náà tí wàá ikú oríire ni mi ti kí ẹ tí wàá gbọ́. Mo ní mo máa, tó bá possible lọ́sàn-án yìí, màá lọ interview bàbá wa ṣe Sunday Igboho, tó bá possible. Bàbá mi ni wọ́n, kò sígbà tí mo débẹ̀ tí wọ́n ní tí wọ́n á lókè kí ló fẹ́ bí mi. Ẹ mọ̀ bọ̀ ìbọ̀, èmi kọ́ jẹ́ nìkan tó jẹ́ wípé ẹ mọ̀ ká máa lo agbára tá a bá ní tán now. Ẹ jẹ́ kí a máa
US state, they should not forget to also support the Biafrans and the Oduduwa nation.
Oòduà nation.
We cannot be hypocrites. Now, Israel has threatened that since Britain, France, and other countries are supporting a Palestinian state, they will also support other breakaway states, especially Biafra. So Israel is saying that Nigeria, since you people are supporting a Palestinian state, we will also support Biafra. Britain, United Kingdom, Since you people are supporting a Palestinian state, we will support Scotland, Canada. We have Quebec in Canada and one other nation. So Israel has retaliated. They are saying that we will now support breakaway states. Yes, states that want to be independent. You see, Scotland have been fighting for a very long time to be free from Britain.
UK.
Britain stopped them. The same Britain is supporting Palestine. Let us be fair. Biafra has been fighting to leave Nigeria for a very long time. But the Nigerian government will not allow Biafra go. But the same Nigerian government, being led by Shettima and the Northerner, is saying that they are supporting a Palestinian state. When you look at the civil war and the people that died during the civil war, and look at the people that died with Israel invasion of Gaza, how many people can you compare? Millions of people died during the civil war because a particular people said, "We don't want to be part of this union," and he said no by force. Even Britain and other people, they were part of the people that are supporting Nigeria against this breaking away because
Kò sí rọ́ńbẹ́ o, kò sí ọ̀rọ̀ tí wọ́n sọ o, kò sí rọ́ńbẹ́. Gbogbo adé la mọ̀, we all know about it, yeah. Ṣé mo kí n máa ń sọ̀kan fún yín pé àwọn ará bíi ìtẹ́ rí nǹkan tí wọ́n ń ṣe, àwọn kọ́ ló ń ṣe é. Onílùú wọn wà lábẹ́ omi tó lùlù fún wọn, àwọn tó ń bá wọn program everything. Nísìnyí báyìí, láì fún Israel 10 kọ́bọ̀, Ọlọ́run ti gbé Israel dìde láti wọ̀n wá lọ́wọ́ báyìí. Mo lè fẹ́ kẹ́ mọ̀ wípé kò ń ṣe pé Israel náà kọ́ dídé lọ́pọ̀ àwọn fẹ́ ṣàánú wa o. Àwọn bàbá wa, emeritus, merited, intelligent, distinguished, loyal, humble, royal, integrity professor, Professor Adébánjí Akíntóyè Stephen, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ẹ wo kódà, ah, no, kí n tó gbẹnu lékejì ẹ, ọmọ Yorùbá, ẹ ká sáré díẹ̀ ká ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dira, ẹ fẹ́ ṣoògùn tajà, àfàrò awọ́rò, ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ẹ fẹ́ bọfá, ẹ fẹ́ bọ ẹgbẹ́, ẹ fẹ́ bọ Ògún, any type of spirituality, olórí ọkọ, olórí aya, ò ní nǹkan kan, ẹ pé bàbá Máyégún. Ohun tó specialize ní nìyẹn. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ dira, ó fẹ́ di ọkùnrin, ẹ pé bàbá Máyégún. Now, ṣé gbogbo ala ti wá gbà nísìnyí wípé àwọn bàbá Akíntóyè wọ́n mọ ohun tí wọ́n ń ṣe? Yes, ẹ má gbàgbé o, bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ló register Oòduà Nation sí under UNPO, Unrepresented People Organization, tó jẹ́ one of the international communities tó wà fún àwọn ẹ̀yà tó bá fẹ́ lọ. Tẹ́ bá fẹ́ mọ gbogbo country tó ń clamoring, tí wọ́n ti wà ní bí i 75% or 80% láti break away nílùú tí wọ́n wà, ẹ lọ sí UNPO. Kódà UNPO yìí, bá ṣe gbọ́, a gbọ́ wípé kò ń ṣe pé èèyàn kàn déédéé wọbẹ̀. Ẹni tó bá kun díẹ̀ fún láti lọ lọ́ máa ń gbà wọlé, tí wọ́n ti pé à pé tọ́ba wọlé sí future pọ̀ máa lọ, torí àwọn separation kan wà tó pé kò lè possible, kò ń ṣe irú ti Nàìjíríà yìí, because 1914 amalgamation ló kó ogun wa papọ̀.
Ó dàbí ìgbà tíyẹn bá ní ẹjá jọ ṣe business fọdún 10 ni. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo tàkúté, gbogbo ẹ̀ tó jẹ fún àwọn bàbá wa, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ó padà fọwọ́ tọ́ wọn débi wípé wọ́n fi expiring date sí pé tó bá ti di 1914 di 2014, tí ó bá ti pé, anybody lè lọ. Everybody can go on their separate way without any dialogue, without any referendum, without anything. Yes, ìyẹn mo fi sọ fún yín wípé press foundation louis ló ń dì wá lọ́wọ́ mú. Àwọn òyìnbó ti rí báwọn ti fail bẹ́ẹ̀ yẹn, òun lẹ ṣe rí tí wọ́n ṣe lè kọ́ lè intervene anyhow. Ká ní tẹ́lẹ̀ ni gbogbo nǹkan táwọn Biafra ń ṣe, táwọn ọmọ Yorùbá ń ṣe rally yẹn, peacekeeping àti wà láti gbà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n nítorí pé Nàìjíríà ní gbogbo wọn ń jẹ Israel, ah, mo dúpẹ́ lọ́wọ́ President Netanyahu. Kò ní pọ́nà wọlé dá sí o. Àwọn bàbá wa, Ọlọ́run ti parí iṣẹ́ yẹn ni wọ́n ti sọ jáde. If not, Israel kì í ṣe orílẹ̀-èdè kékeré tó kàn máa sọ careless word. No, òde bá gbọ́ tó bá sọ the minute wọ́n mì ní ẹ̀, and they are gonna do it. Ẹ wo ẹnu gbà tí àwọn Israel, táwọn intelligent kí ni wọn tó wọlé wá sílé tó pè ní Mossad tó wọlé wá, ẹ wo adúrú àgbà àwọn adàlúrú tí wọ́n sáré mú. Ẹ wo àwọn terrorists tí wọ́n sáré arrest, tí wọ́n sáré mú wọn, because kọ́ tó wá bíbà ẹ̀, wọ́n ti mọ gbogbo àwọn tó ṣe nǹkan tó ń ṣẹlẹ̀. Kò lè ṣe pé àwọn olórí tiwa ló mọ̀, wọ́n mọ̀, ṣùgbọ́n ta ló ní mòrá àti lọ mú wọn? Kò sí, àfẹn tó bá fẹ́ sún ẹ̀mí ẹ̀nù. Israel tẹ̀lé ń wò yẹn, wọ́n fojú rí terrorist. Israel is one of the most peaceful countries in the world. They don't like terrorism as a state. Wọn ò nífẹ̀ẹ́ sí. And mo fẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan tí Israel bá ti wà involved nínú ẹ̀, America náà ti lọ́wọ́ ń bẹ̀, either you like it or not. Yorùbá máa lọ. Bàbá Tinubu, afọlọ́run bẹ̀yìn. Báwo ni Yorùbá ṣe dá tó kó wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run lò láti pín gbogbo wa? Ìtàn yìí ò ní tàn. Àrọmọdọ́mọ yín, wọ́n á máa credit wọn, torí pé olórí burúkú àwọn Fúlàní, wọ́n ti mọ ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí. Òun lẹ ṣe rí tí wọ́n ṣe ń threat bàbá Tinubu pé tó bá ti mú ṣe Sunday Igboho, kó bá wọn mú Igboho, kó bá wọn tì mọ́lé, kó ṣe gbà. Ṣùgbọ́n nínú wa dùn pé bàbá Tinubu náà, wọ́n jẹ́wọ́ ọmọ kan, wọ́n fi àwọn Fúlàní yẹn síbi tó belong. Wọ́n jẹ́ kó mọ̀ wípé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ bá fẹ́ mú Sunday Igboho, ẹ̀sùn tó ṣẹ̀, ẹ̀sùn wọn ló ṣẹ̀ compare to àwọn ọmọ yín tó ń gbébọn, tó ń ṣe gbẹ, tó ń pa àwọn èèyàn káàkiri. Kí lẹ ti ṣe fún wọn? Àwa wí tàwé wa ní káwọn mú Ìgbòho. Kí ni Ìgbòho ṣe? Kódà ẹ lè fi ẹ̀sùn Nnamdi Kanu, ẹ lè fi wé ti ṣe Sunday Ìgbòho. Ó jìnnà síra wọn kan. Ó dé stage kan, ará àwọn ọmọ Yorùbá tó ń bú wa, tó ní ẹ̀yin tẹ́mọ̀ kan tẹ́ ń ṣe pé ká lọ wo àwọn Biafra tí wọ́n yẹn ṣe tiwọn rèé, ká lọ wò ó. Wọ́n ti fẹ́ẹ̀ pa àwọn àgbà wọn tán, wọ́n ti fẹ́ẹ̀ pa àwọn èèyàn wọn tán. Ẹ̀yin náà wò nǹkan yẹn, wọ́n ti fẹ́ẹ̀ pa wọn tán. Ẹni tó bá ti bá sọ̀rọ̀, tí ó bá ti support wọn báyìí, wọ́n ń pa lẹ́sẹ̀kẹsẹ̀ ní kíní kan kíní kan ni. Mo ní ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run tẹ̀ sọ ilé má rí ṣe sọ yìí. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́kejì, ṣé dandan ni ká pa àwọn tí wọ́n nífẹ̀ẹ́ kan tí a fẹ́ ṣe ni? No, everybody is entitled to their opinion. Ẹni tó bá yarí lẹ́nìí, ó lè jẹ́ òun ló máa wá nídìí wa tó bá dọ̀la. Àṣà ti ń gbọ́ àwọn kankan nísìnyí, gbogbo àná la ti ń gbọ́ táwọn prophet ti ń sọ, tí wọ́n prophet kan ní níjọ́ tí ò bá lè dé, wọ́n máa pé Tinubu ló máa jókòó alága ẹ̀. Ìyẹn ń kọ́, it's hard to believe, but tó bá jẹ́ pé bọ́lá ti fẹ́ ṣe nìyẹn ń kọ́, kí la fẹ́ ṣe ẹ́? Your enemy today can be your best friend tomorrow. Yeah. Ọmọ Yorùbá, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó. Kó tó nípa bọ́ sórí ìpele kẹta, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má gbàgbé, mo sọ fún yín àwọn support tá a need. Mo sọ fún yín pé a fẹ́ àwọn equipment tó ń sọ̀rọ̀ 10 million plus. Ìyẹn tàtẹ̀sí gbé ẹsẹ̀ ìgbẹ́ kan, but rally tó wà níta nísìta nísìnyí báyìí, by Friday, Thursday, àtúbẹ̀rẹ̀ ìrìn àjò padà, táwọn máa lọ from one state to another.
Ẹ support mi, ọmọ yín Mass B TV. Mo ti pariwo pé mo nídìí mọ́tò. Ẹ support mi, ẹ jọ̀ọ́, kémi náà tẹ̀ máa fi kó àwọn crew mi so that anywhere tá a bá ń lọ, a máa débẹ̀ at the right time. À dẹ̀ lè máa cover everything fún gbogbo ọmọ Yorùbá láti lè máa fojú wọn rí. Ẹ jọ̀ọ́, ẹ support mi. Ení tèrè èjì tèrè fẹ́yìn tọ́lọ́ bá bùkún fún, tọ́lọ́ fọwọ́ tọ́ yín lọ́kàn tó yẹ ní tọ́ bí tẹ́ tí mo lágbára Ọlọ́run. Tẹ́ fẹ́ support mi, ẹ support mi sórí 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìlànà lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ wá send receipt, tàbí ẹ fẹ́ bá mi sọ one or two things, tàbí ẹ fẹ́ pè mí sàkíyèsí, ẹ pè mí sórí +2290157747970. Lẹ́ẹ̀kan sí, +2290157747970. WhatsApp number mi nìyẹn. Tàbẹ́yìn tẹ́ fẹ́ pè, tẹ́ fẹ́ pè sí, because Nàìjíríà mo wà báyìí báyìí, tẹ́ fẹ́ pè Nàìjíríà number mi, ẹ bá mi lórí WhatsApp olè ní o, +22 pm, sorry, +234 08176034216, 08176034216. Ẹ̀kọ́ mi +234 sí ní tẹ́bà sí Nàìjíríà. Ọmọ Yorùbá, kó tó di pé àbọ̀ sí ìpele tó ṣe kí ẹ̀ka dẹ́ka yìí.
Anibi Beauty Empire, iléeṣẹ́ yìí láti ń ṣàgbàdéwé ṣàlúgbòdò ọmọge pẹ̀lú ohun èlò tó mára ẹni jọ̀lọ̀. Alibi Beauty Empire jẹ́ aṣojú fún iléeṣẹ́ Oriflame Sweden fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì kalẹ̀ sílùú Òṣogbo. Níbẹ̀ wọ́n ti ń ta perfume fáwọn lọ́balọ́ba, body oil, body scrub, roll-on, facial scrub, hand cream, after shave, safe foam, facial treatment, stretch mark, shampoo and conditioner fún irun, supplement fọmọdé àtàgbàlagbà. Ẹ̀tún wá gbọ́ o, ẹ̀yin obìnrin o, irúfẹ́ àrùn disease tó bá ń ṣe yín nínú ojú ara tẹ̀ sì fẹ́ tọ́jú ẹ̀, ẹ wá ra family wash, ó kájú ẹ̀ láti ṣàwòtán irúfẹ́ àrùn náà. Fẹ̀yìn tẹ́fẹ́ jẹ́ alágbàtà fáwọn product yìí kẹ̀sì jèrè gọbọi, ẹ máa bọ̀ o. Iléeṣẹ́ Anibi Beauty Empire wà nínú Kade Shopping Complex, shop 4B, lẹ́gbẹ̀ẹ́ ilé epo NNPC, Dàdé State, Òṣogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé: 07068509438 àti 09010728691. Anibi Beauty Empire nílùú Òṣogbo, taking over.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137 àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.